Ẹ kú déédéé wòyí. Eléyìí tí mo fẹ́ sọ yìí, ó yàtọ̀ sí díẹ̀ sí àwọn nǹkan tí mo ti máa ń sọ, torí pé tẹni là á já nínú èṣù. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kó lọ káàkiri gbogbo àwọn ọmọ bíbí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, torí àwọn nǹkan tí à ń gbọ́, tí à ń wò lórí ẹ̀rọ ayélukára is bringing shame to sons and daughters of Ògbómọ̀ṣọ́, especially in the global community. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, àti ìyá àti bàbá mi, ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n. So mo lè fi gbogbo ọwọ́ sọ̀yà pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí. Ẹ má dẹ̀ rò pé bóyá mò ń gbìyànjú àti gbè sẹ́yìn ẹnì kankan. Àìjọba ń lé wa, àìjọlúgbọ́n, àìjàrẹ̀sà, àìjẹsọ̀hún, àìjòǹpẹ̀tù, àdẹ̀sí ní ipò àwọn afọbajẹ. So ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, n kì í ṣe aṣojú kankan fẹ́nì kankan. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó wà lẹ́yìn odi òfiṣẹ́ yìí rán mi o, ṣùgbọ́n akọ́ṣẹ́mọṣẹ́ oníròyìn ni mí. Iṣẹ́ kágbóhùnsáfẹ́fẹ́ ni mo ṣe, ìwé tí mo sì kà, iṣẹ́ ìròyìn ni. So tí mo bá dá sí irú ọ̀rọ̀ báyìí, mo lè dá sí professionally gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́. Èmi kì í ṣe blogger. Blogger, many of them fẹ́ fi pawó ni. Ẹni tí ò fẹ́ fi pawó nínú àwọn bloggers, wọ́n fẹ́ fi lókìkí. So ṣùgbọ́n ẹni tó jẹ́ oníròyìn, ó fẹ́ ṣiṣẹ́ rẹ̀ bí ó ṣe kọ́ nínú iṣẹ́ ìròyìn ni. Torí pé mo dẹ̀ jẹ́ ọmọ ìlú, mo ní gbogbo ẹ̀tọ́ láti sọ̀rọ̀ lórí ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ṣe rí, bàbá mi gbìyànjú gan-an, ẹ̀yìn odi la dàgbà sí, ṣùgbọ́n wọ́n máa ń mú wa lọ sí ilé lẹ́ẹ̀mejì lọ́dún kan. A máa lọ ní inú bí oṣù kẹfà, oṣù keje sóṣù kẹjọ yẹn. Ìgbà yẹn la máa ń ní long vacation tó máa ń lọ bí oṣù 3 yẹn. So gbogbo long vacation yẹn, ilé la ti máa ń lò ó. So bàbá wa dẹ̀ mú wa dé gbogbo ibi tó yẹ ká dé, gbogbo ìtàn tó yẹ ká mọ̀, ó máa sọ fún wa. Ó sọ ìtàn Ògbómọ̀ṣọ́ láti ilẹ̀ fún wa, bí n tó ń jẹ́ Ògbómọ̀ṣọ́ ṣe ń jẹ́ Ògbómọ̀ṣọ́, ibi tá a ti wá, ó sọ fún wa. Mi ì fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn lénìí. Ní àkókò yẹn, Ògbómọ̀ṣọ́ máa ń wú yàn lọ, torí pé wọ́n máa ń ṣe ọdún eégún nígbà yẹn, tó jẹ́ pé gbogbo àwọn eégún ńláńláńlá ni a máa ń lọ wò bí ìran. Bàbá mi kì í ṣe olóòṣà, kì í dẹ̀ ṣe onífá, kì í dẹ̀ ṣe olóró, kì í ṣe léégún, ṣùgbọ́n ó fẹ́ ká mọ kí làwọn nǹkan ìbílẹ̀, àṣà ìbílẹ̀ tó wà lÓgbómọ̀ṣọ́ tí ó lè appeal sí wa láyé ìgbà yẹn. So á kó wa lọ, yóò dẹ̀ dúró tì wá níbi tá a bá ti ń wòran. Tó bá tún di inú ọdún Kérésì, a tún máa ń wá sílé, torí gbogbo school máa tún ti gbọlidé ńgbà yẹn. À wá sílé, ẹ wá wo Ògbómọ̀ṣọ́ bó ṣe dùn tó nírú àsìkò yẹn. Àti mùsùlùmí o, àti Kìrìsìtẹ́nì o, àti àwọn ẹlẹ́sìn àbáláyé, àjọ ń sọdún ni. Láyé ìgbà yẹn, map of Africa, kì í ṣe map of Nigeria o, map of Africa, Ògbómọ̀ṣọ́ wà níbẹ̀. Ẹ ti di táwọn máa fi dot dot pupa báyìí, wọ́n á fi sórí Ògbómọ̀ṣọ́. Láyé ìgbà yẹn, Ògbómọ̀ṣọ́ àti èèyàn tí à ń rí níbẹ̀, à ń sọ nípa àwọn olóṣèlú ńlá. Eléyìí máa ń mú ìwúrí bá àwa. A lè fọwọ́sọ̀yà pé nínú ètò ìṣèlú Nàìjíríà, Ògbómọ̀ṣọ́ kì í ṣe ibi tí wọ́n ń fọwọ́ rọ́ dànù. Kódà mo fẹ́ sọ pé tí wọ́n bá ń sọ̀tàn òmìnira Nàìjíríà, tí wọ́n bá ń ka àwọn ìlú tí ó lọ́wọ́ ńbẹ̀, tó lẹ́nu ńbẹ̀, wọn à lè fi ọwọ́ rọ́ Ògbómọ̀ṣọ́ sẹ́yìn. So kò sí iṣẹ́ náà tí wọ́n lè kà nílùú orílẹ̀-èdè Nàìjíríà tí wọn ò ní rí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó kẹ́sẹ̀ járí, tó kógo járí níbẹ̀. Ṣé òṣèlú lẹ fẹ́ sọ ni, àbí iṣẹ́ ológun, àbí nínú ẹ̀sìn gan pàápàá ni wọ́n ti fẹ́ fọwọ́ rọ́ wa dànù? Mo mọ àsìkò kan tó jẹ́ pé Baptist Hospital Ògbómọ̀ṣọ́, wọ́n máa ń gbé àwọn èèyàn, ó ti di bíi specialist hospital tí wọ́n máa gbé àwọn èèyàn típa àwọn ọ̀bá ká láwọn ìlú tá a ti ẹ̀ ń, àwọn ìlú tó ń sọ pé lókìkí, wọ́n á gbé wọn wá síbẹ̀ fún ìtọ́jú, wọ́n á dẹ̀ rí ìtọ́jú. Ṣùgbọ́n lónìí, ohun tó ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, ó bani nínú jẹ́ gan-an. Àwọn tá à ń fojú wò pé àwọn àgbà wa nìyí, wọ́n ń bára wọn fa gídígbò. Àwa ń gbọ́ oríṣiríṣi nílẹ̀ òkèèrè láti ń gbọ́, là ń wò lórí online. Ó dẹ̀ ń bà wá lójú jẹ́, ó dẹ̀ ń bà wá lọ́kàn jẹ́, kó jẹ́ pé irú ìlú tó rí bí Ògbómọ̀ṣọ́ ni àwọn àgbààgbà abẹ̀ ni wọ́n wà máa bára wọn fa wàhálà lórí ọ̀rọ̀ kìnnì. Kódà Kó jẹ́ pé irú ọ̀rọ̀ báyìí la máa wá gbé sórí social media tá a máa sọ, ẹnìkíní á sọ ehe, ẹnìkejì á sọ bí, wọ́n á tún kàńtà ara wọn, wọ́n á tún nínú ìlú kan, ìlú yẹn dẹ̀ di ahoro, kò dẹ̀ kàn wá. Ìlú tó jẹ́ pé a máa ń fi ojú ọ̀nà títì rẹ̀, a máa ń fi yangàn ni, àwa máa ń fi sọ̀rọ̀ ńgbà yẹn pé tẹ́ bá fẹ́ rí títì tó dáa, ẹ ká lọ sÓgbómọ̀ṣọ́. Ìlú yẹn, ọ̀nà abẹ́ ò ṣe é rìn mọ́. Níwájú ilé tiwa, omi ẹ̀rọ tí òyìnbó ṣe tí páìpù ẹ̀ ń bẹ níwájú ilé wa, yàtọ̀ sí pé ó wà nínú ilé, omi ẹ̀rọ yẹn a máa ń ṣí lóru, yóò dẹ̀ yọ. Omi ẹ̀rọ yẹn ò yọ mọ́, kò dẹ̀ kàn wá. Tá a bá dẹ̀ ráwọn tójú wọn là tí wọ́n fẹ́ ṣe ká tún gbógun tì wọ́n ni? Tó bá ti tẹ́ wa lọ́rùn pé ipò akúrẹ̀tẹ̀ tí ìlú wà yẹn ó sì dáa bẹ́ẹ̀, tí ò ṣe síná, tí ò sómi, tí ò sí, tí ò gbógun supermarket ti kú tán yẹn, ó sì wà bẹ́ẹ̀. Bọ́tá àwọn kan bá dé tán bá wò pé à kò dáa kí ìlú ò rí báyìí, kò yẹ kí ìlú yìí rí báyìí. Bí èèyàn bá tiẹ̀ wá torí epo jẹ́sú, ṣé bó dẹ̀ yẹ ká wá torí iṣu jẹ́po? Àwa táwa wà lẹ́yìn odi tá a jọ ọmọ Ògbómọ̀ṣọ́, àwa ò fa gbogbo wàhálà tẹ́ ń fa yìí o. Ní tá a mọ̀ ni pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni wá, so àwa kì í bára wa jà. Ẹ wá ń bára yín fa wàhálà. Ṣé ìtàn rere lẹ́ ń kọ sílẹ̀ fáwọn ọmọ? So torí ẹ̀ mo fi wò pé àwa tá a wà nílé òkèèrè náà, ó mọ̀ yẹ ká lẹ́nu bí kinní yìí. So bàbá tiwa máa ń sọ fún wa pé bí àti ẹ̀tàn tí àìsí ṣe mọ̀lẹ́bí àfògbókògbó ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ọ̀hún tá a wá ń sọ̀rọ̀ rẹ̀ ló wá di pé àwọn ọmọ ọbẹ̀ tí ń bẹ lẹ́yìn odi wọ́n wálé, wọ́n wà prefer láti dúró sí Ìbàdàn, wọ́n prefer láti lọ dúró sẹ́kọ̀ọ́, torí pé bí ilé ṣe rí kò dáa. Ọjọ́ mélòó ló la fẹ́ bá yàrá yẹn já? Ẹ̀yìn olórí wa nílẹ̀ Ògbómọ̀ṣọ́, iṣẹ́ wo lẹ̀yin ṣe níjọ́ tẹ́ ẹ ti wà ń bẹ̀? Iṣẹ́ wo lẹ ṣe tí wọ́n lè sọ pé níta ẹ ṣe nìyí fúnlẹ̀ Ògbómọ̀ṣọ́? Kí ni wọ́n fẹ́ fi rántí tẹ̀yìn? Bàbá mi máa ń sọ, á ní lágbájá ṣayére, tàmẹ̀dú ṣayére, èwo lẹ̀yin fẹ́ ṣe ńgbà tẹ́ wà nípò yìí tẹ́ fẹ́ káwọn tí ń bẹ lẹ́yìn kí wọ́n ròyìn? Ṣé pẹ̀ ń bára yín fa wàhálà lẹ fẹ́ káwọn ó jogún lọ́wọ́ yín? So wọ́n máa wá láti Ìbàdàn látẹ̀dẹ́ kẹ́dẹ́ máa bá yín dá sọ́rọ̀. Ó kù díẹ̀ káàtó sá. Gbogbo àwa tá a wà ń bẹ̀, ó kù díẹ̀ káàtó, kò tí ì bọ́. Ẹ lè pera yín jọ báyìí. Àwọn tó ní àfojúsùn fún ọjọ́ iwájú ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Àwa tá a dẹ̀ wá ń bí, àti mùsùlùmí wa ni o, àti Kìrìsìtẹ́nì wa ni o, àjọ ń ṣẹgbẹ́ ni, kódà a máa ń ranra wa lọ́wọ́. Ṣùgbọ́n tó bá yẹ pé léè tí mo wí yìí ó bá bí yín nínú, ẹ má fi ṣèbínú. Ìtàn wo lẹ fẹ́ kọ sílẹ̀ fáwọn ọmọ? Lẹ́ẹ̀kan sí, ẹ má fi ṣèbínú o. Èmi náà ni o, àdàbà nílá lùkélùkẹ́ ẹyẹ lábìyẹ tí ẹ̀mí